Nítorí Erelú ọlọ́jọ́bí má máa pé yé.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re. Ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Her Excellency Erelú Ọlábísí Adélẹ́yẹ Fáyẹmí, aya gọ́fúnà lẹ́kìtì. Every 11 of June lọ́jọ́ tàbí ẹ̀ sáyé. Tọdún ìtúbà ẹ láyé kó máa jó kó máa yọ̀. Aleluya lórí tìyẹ ìmọ̀ta ti dòfo. Ọ̀pọ̀ òjò ló dẹ̀ ti rọ̀ yeye tílẹ̀ ti fi mú. 57 lórí èpẹ̀ ó kọjá kéré bí. Erelu wàá ṣe 60, wàá ṣe 70, wàá ṣe 80, wàá ṣe 100, wàá ṣe 120. Erelu lọ́la sátìlókè ọba kòkòkò làárọ̀ tá a lè. Yèyé aṣíwájú Ọlábísí aya Fáyẹmí lẹ́kìtì. Ìlara bọ̀kì ilé fàdà ẹ̀. Kí torí jìnnà rárá ó yẹ kí bá ẹ débẹ̀. Mọ̀kí àṣebẹ̀ àrìmọ̀dé ṣíṣe. Ọmọ àṣebẹ̀ mọ̀túrú jogun. Ìlara mọ̀ bẹ́ẹ̀ ṣe ìyan làǹgórọ̀. Erelu ìwọ lọ máa kóró mẹ́fà ṣe lárìjà. Ìgbìkàso lóyèrè àjòjìrì mọ́yè. Ọmọ agbómọ nígi kẹjẹ rẹ ṣòkòtò dírẹ̀. Ọdún ìjẹṣu nìyẹn. Bó ti bá wọn ṣe láì mọye ìgbà. Ògbìkàgbàgbóyin bátìbúlà kílà. Ìṣe lọ́dún dé lọ́nà ìjà àgbà. Celebrant ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re. Ó ní kò sóhun méjì bí òṣèré ọpẹ́ ní kí n máa kọ. Ọjọ́ rírí jọ kẹrẹ, ọjọ́ kẹrẹ pébi sùn ló pọ̀. Yèyé Erelú Ọlábísí Adélẹ́yẹ aya gómìnà lẹ́kìtì. Ṣé wọ́n ní bàbá Fọlájìbí olóríire ọmọ? Yèyé nísẹ̀yìí bó ti sẹ́rí ṣẹ́kúlé bàbá rẹ̀. Ìwọ lọmọ agbẹ́rù ọ̀la ọmọ aládàn ọmọ ẹlẹ́yẹ. Ọmọ òkú odò gbàrà. Ọmọ àjò bẹbẹ mọ́fẹ̀gbẹ̀rùpẹ̀ yọ sẹ́yìn. Àríjọ́ kanjó bẹ́bẹ́ kanjó bẹ̀bẹ̀ lèrùkù ẹ̀yọ́ ọgbọ́n lílé ẹ̀yọ́. Ọmọ lójú Aláàfin Ọ̀yọ́ yèyé Erelú tó bá wá dọdún tó bọ̀ bàbá ìdílé ọkọ rẹ̀. Ẹ bàbá Fáyẹmí mo mà kí ẹ kú oríire. Wọ́n ní behind a successful man there must be a woman. Gbogbo bó ṣe jú ṣe tó jú náà adún lórí gbà.
Tó máa láyà orí ló bẹ̀yọ̀ Lábísí. Fáyẹmí wọ́n ò dẹ̀ tí ì rí nǹkan, ó sì máa jẹ pírẹ́sìdẹ̀ntì wa. Ọmọ tàbí ní ilé rẹ̀ tó níwà rẹ̀lẹ̀. Ó kọ́mọdé mọ́ra bẹ́ẹ̀ ló bá gbà ṣe. Ó dúró tọkọ pẹ́kípẹ́kí kí lọ síwájú lè máa jẹ́ yọ. Yèyè kò ní sùn ẹ kò ní rẹ̀, Ọlọ́run bá máa fún ẹ ṣe. Ó wá ní ìwọ ní Ọlọ́run bí kò bá máa ṣẹ́ lọ. Yèyé ló ní ìwọ ní Ọlọ́run bí kò bá máa ṣẹ́ lọ. Gbogbo bó ṣe júṣe lójú náà yìí o. Nípínlẹ̀ Èkìtì kì í ṣọgbọ́n tiwa. Ìwọ ní Ọlọ́run bí kò bàbá ṣẹ́ ló bíran. Ó ní ìwọ ní Ọlọ́run bí kò bàbá ṣẹ́ ló. Ayafáyẹmí ó ní ìwọ ní Ọlọ́run bí kò bàbá ṣẹ́ ló. Ìwọ ní Ọlọ́run bí kò bàbá ṣẹ́ ló bíran. Barisa gbọ́sẹ̀ yẹ Safẹ́ Collins mojíṣẹ́ tó rán mi àbọ̀rẹ́ ó Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀. Owó ẹjọ́ ló ná ẹjọ́ á máa wá. Oníjẹ́gẹ́dẹ́ bá a wọ stúdíò lọ kó sórí fúyèyè. Erelu Ọlábísí Adélẹ́yẹ Ayafáyẹmí First Lady lẹ́kìtì àti kí ẹ lọ́dún yìí àmà kí ẹ lọ́dún tó ń bọ̀. Yèyé ó sì máa gba kéèkì tèmi. Yèyé nà ó ní kí pé mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi jọpẹ́ lọ bàbá.
Mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi jọpẹ́ lọ bàbá.
Bírò orí mi tilẹ̀ jẹ́ kìkì àwọn kò tó láti yọ.
Mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi jọpẹ́ lọ bàbá.
Ọba tí ò fi mí fáyé bú láti kékeré.
Mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi jọpẹ́ lọ bàbá.
Mo rákòrò délé olódì kò jẹ́ ìfẹsẹ̀ kan.
Mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi jọpẹ́ lọ bàbá.
Mo dúpẹ́ ọ̀rọ̀ mi jọpẹ́ lọ bàbá.
Mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi jọpẹ́ lọ bàbá.